Ìwóyà.
Ayago àyàtọ̀ eriwo yà.
Ẹ jẹ́ agbérí ìwóyà.
Eriwo yà. Ayago àyàtọ̀ eriwo yà.
Tí n bá ní eré ìwóyà.
Eriwo yà. Ayago àyàtọ̀ eriwo yà.
Ìtumọ̀ eré ìwóyà.
Eriwo yà. Ayago àyàtọ̀ eriwo yà.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Eriwo yà. Ayago àyàtọ̀ eriwo yà.
Òyìnbó ní listen clearly.
Eriwo yà. Ayago àyàtọ̀ eriwo yà.
Ẹ jẹ́ fara balẹ̀.
Eriwo yà. Ayago àyàtọ̀ eriwo yà.
Ọkùnrin eré ìwóyà.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwóyà.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ọmọdé eré ìwóyà.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Àgbààgbà eré ìwóyà.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ẹni bá gbérí ìwóyà.
Ẹ káàbọ̀.
Orin bá tuntun, orin ayọ̀.
Ìyẹn àríjẹ́rí mu.
Olùkọ́ àbí my sweet.
Orin ayọ̀, orin bá
Lọ mú sweet yẹn wá, wà lórí bẹ́ẹ̀dì níbi tí mo máa ń sùn sí.
Kárí bá ti ṣe.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Àwa rọ́nà gbégbá.
Orin ayọ̀,
Ó dẹ̀ bá mi lọ mú sweet wá tí mo máa ń lá.
Gbogbo ẹni gbérí ìwóyà.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ó ṣe yí ọ̀lẹ báyìí náà. Bá mi gbé báàgì mi wá ń gbà náà.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Aya ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin bá
Bàbá Adésínà Mútáírù, ẹ káàbọ̀ bàbá mi. Báàgì mi, bá mi gbé wá. Tó bá lè bá mi lọ mú sweet wá.
Ẹ jẹ́ agbérí ìwóyà.
Eriwo yà, àyàgbò àyàtọ̀ eriwo yà. Ébà. Òtútù wà ní ẹrí mo dì káká tí mo dì kúkú hàn bí mi da. Tí bá dì tó yìí. Hey, hey, hey. Sófó, mi ò pè yín.
Sọ́fọ́ ìwọ mi ò pè yín.
Mo àlè. Èmi ni Sófó. Lórí bàbá Ifá Tóní Akíndélé George, ẹ káàbọ̀. Àbọ̀mọ́ ló lè fa. Ẹ káàbọ̀ o.
Ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlà ní ṣẹ́borí òrùlé. Adé afúnràn yí ẹ̀lùjù tí ó lálàálá tí ó fẹ́ gbà á dirí.
Ìrànjẹ́ òde ò igi ẹlùjù.
Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Àbámọ́ yóò lè bọ̀ ó. Àbámọ́ yóò lè bọ̀.
Àfọmọ́ ló lè. Ẹ káàbọ̀, ẹ bá mi máa kú ẹ̀yin darapọ̀ mọ́ wa o. Ẹ̀yin olóṣù ká ẹ lọ sinmi, kì í ṣẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ lónìí. Èmi ò fẹ́ fi violence wọ inú ọdún tuntun.
Ẹ̀yin èèyàn o. Orin bá ti kúrò ní yẹ̀yẹ́, ẹ̀mí àgbọ̀ mi ẹ̀, ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi Ifá nìyí, ọ̀ṣẹ́.
Fúlàní tún ti dé bí o. Mo mọ̀ pé màmá rẹ́rìn níbi tó bá wà.
Ká ṣe eré Ifá, ọ̀gá mi Ifá nìyí, ọ̀ṣẹ́.
Fúlàní tún dé, ẹ gbà mí lọ́wọ́. Oh, Ó yá, go inside. Wọlé lọ fún mi.
Orin Ifá tó gbéjú owó
Tí kì í ṣe porin máa rí máa gbọ́ o. Era.
Orin Ifá tó gbéjú owó tí kì í ṣe porin máa rí máa kọ́ o.
Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn. Ìyá Olúwayẹmísí Babátúndé, ẹ káàbọ̀.
Ronú jinlẹ̀
Kò lè bá wa kọ́.
Kò lè bá wa kọ́ o. Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá. Àfọmọ́ yóò lè bá o.
Àfọmọ́ yóò lè fa kó máa sẹ́ni.
Àfọmọ́ yóò lè bá.
Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà.
Òṣàtọ́lá Abímbọ́lá ní atọ́kùn ètò yín. Tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá mi wí fún alára wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ajérò pé mo ti wà níbí ní digbí. Ẹ sọ fún Ọ̀rọ̀gùn Léèlà pé mi ọmọ yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín. Mojúbà Olódùmarè, Olódùmarè ìbàrẹ̀, Olódùmarè ìbàrẹ̀, Olódùmarè mojúbà rẹ̀, mojúbà rẹ̀ Olódùmarè, ìwọ lọ́ba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé pátápátá. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ti ń sọ̀rọ̀ tí ò bá ti fi tó Olódùmarè síwájú, irọ́ pátágbà ni wọ́n ń pa. Kábíyèsí rẹ̀ Olódùmarè, mo fẹ́ máa wọnú àgbà mi ètò lọ, jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe. Mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ oòjíire. Gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà ni mo ṣe. Ọkọ́ tí a fi kọ́kọ́ ro ilẹ̀ ní gbogbo ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ìbà ni mo ṣe. Àdá tí a fi kọ́kọ́ yẹ̀nà ní gbogbo ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ìbà ni mo ṣe. Ọ̀wọ̀ èyí tí a fi kọ́kọ́ túnlẹ̀ ṣe tó mọ́ tekéteké ní gbogbo ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ìbà ni mo ṣe. Mojúbà ọlọkùnrin, mojúbà ọlọbìnrin, mojúbà ọmọdé, mojúbà àgbàlagbà, mojúbà oyún inú, mojúbà àṣẹ ẹ̀dí. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí wípé kí ni àdáṣe ní mọ ìgbà ò gbọ́dọ̀ wọ́n mọ ènìyàn. Kábíyèsí, mojúbà ìyámọ̀pó, ìyámọ̀pó tó dorí kodò tí ò ṣomi, mojúbà, mojúbà ìyámọ̀pó tó dorí kodò tí ò ṣẹ̀jẹ̀ tí ò ṣoje. Gbogbo lákìrìbọ̀tò aláìlójú awẹ́, gbogbo ṣogbóṣòbò bá pátápátá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí wípé àdáṣe ní hun mọ́, ìbà ò gbọ́dọ̀ wọ́n mọ́. Mojúbà gbogbo ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ ilé-Ifẹ̀, ọ̀rọ̀ inú afẹ́fẹ́, ọ̀rọ̀ inú omi pátápátá, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi, ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, alágogo idẹ. Ìyá mi Ajíbọ́lá ọmọ Ẹdán, ọ̀rọ̀ gbénú lédì kún yùmùyùmù, ìbà yín ni mo ṣe. Mojúbà ẹ̀yin ìyá mi ọlọ́jọ́ ọ̀já, olójú arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, ẹlẹ́sẹ̀ arẹmọ, gbogbo ara kìkì arẹmọ nìyá. Ìbà ni mo ṣe o. Mo ní èmi Òṣàtọ́lá Abímbọ́lá sọ wípé ẹ̀yin lolókìkí àárọ̀, ẹ̀yin lolókìkí ọ̀sán, ẹ̀yin lolókìkí ìrọ̀lẹ́, ẹ̀yin lolókìkí ìyálẹ̀ta, ẹ̀yin lolókìkí gbogbo ọjọ́, gbogbo ìgbàkígbà tó bá wọ ẹyẹ ìyá mi ló lè fò tí ò ní forí sọgi láéláé, torí wípé èèwọ̀ ni. Gbogbo aráyé ló mọ̀ yín sí olókìkí òru. Èmi ní kò sí ìgbà lóòrèkóòrè, lásìkò kásìkò tó bá wù yín láti yan fanda, ẹ̀yin lẹni ilẹ̀. Ẹ má gbàgbé ẹ̀yin ìyá mi, ẹ̀yin lẹ sọ wípé nígbà mìíràn kí n máa jẹ́ asín. Mo ní kí ló dé? Ẹni kí n má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó ni. Ẹ tún pé nígbà mìíràn tó bá wù mí, mo lè máa di ọ̀gà. Mo ní kí nìdí? Ẹni kí n má bàa dẹran àásè lọ́bẹ̀. Nítorí ẹ̀yin lẹ fi jẹ́ kó yé mi wípé tán bá ti ń mákèrè tí ò bá ti jọ kọ̀ǹkọ̀, wọ́n máa ń gbé jùlẹ̀ ní àgbéjùlẹ̀ báyìí òun lọmọdé ń gbégi eléra. Mojúbà yín lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kójú mi sọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ pátápátá, tẹ́ ó tún máa padà tún máa wò mí lẹ́yìn tí n bá ṣe ètò yìí tán, ìbà yín ni mo ṣe o. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Tí n bá ń lanu, ẹ jẹ́ kó yé yín wípé kì í ṣèmi náà ni mò ń sọ̀rọ̀ jáde. Èmi kàn ń lanu ni, àwọn irúnmọlẹ̀ ni wọ́n ń gbẹnu mi sọ, torí mi ò tó bẹ́ẹ̀ láti ṣe kíni, láti sọ ohunkóhun. Mojúbà yín lẹ́ẹ̀kan sí, mo kí yín ẹ káàbọ̀ sórí ètò wa. Màámi Esther Ṣọlá, yín ni mò ń wò tójú yín gúnrégé lọ́nkán yìí. Ó ti pẹ́ tá tí mo ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn, báwo wà ní gbogbo nǹkan, ṣe dáadáa lẹ́wà? Àjíǹde ara ó máa jẹ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Ìyá wa Adéyẹmọ Ayọ̀mídé, mo kí yín ẹ káàbọ̀. Bàbá mi Fáníyì Fágbèmí, mo kí yín ẹ káàbọ̀. Ìyá wa Olúwayẹmisí Babátúndé, mo kí yín ẹ káàbọ̀. Bàbá Ṣówùnmí Ifáṣọlá Abíọ́dún, mo kí yín ẹ káàbọ̀, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi. Sàrùmí Àṣìṣì, orúkọ tó ń jẹ́ yẹn sẹ́, ṣé orúkọ Yorùbá ni? A ní ìbá Fúlàní ṣe, ṣé wàhálà wà ń bẹ̀ ni? Ó kàn wù mí kí n bá ẹ ṣeré náà ni kí n tó ṣe, kí n tó wọnú àgbàmì ètò. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí lọ́wọ́ Fúlàní tí ń pè mí láǹtí rẹ̀ o. Scammer wash, wọ́n fẹ́ gbá mi ni o. Ẹ jọ̀ọ́ ẹ gbà mí lọ́wọ́ Fúlàní o. Àná mo fẹ́ kọ́kọ́ pa yín lẹ́rìn kan. Mo wà lórí TikTok. Ẹ má bínú sí mi. Mo wà lórí TikTok lánàá, mo ní a ení kí n tiẹ̀ sinmi, mo ti kàwé kàwé orí fẹ́ bó. Táwọn ní kò fi kíní yẹn ṣeré, ó yá ló dá padà. Wàá rí pé mo máa nù ẹ́ tó bá fi ẹsẹ̀ lélẹ̀. Mo ti sọ fún ẹ pé kó má máa fẹsẹ̀ lélẹ̀ mọ́.
Ẹ ṣeun màámi Esther, ẹ ṣé mà. Bàbá wa Adédìran, mo kí yín. Mo wà lórí TikTok lánàá, òfófó ni mo fẹ́ ṣe yìí, òfófó ò pé gba ibi ọpẹ́ ló mọ, mo mọ̀ pé máa ṣáà dúpẹ́ lọ́wọ́ mi, ìyẹn náà tó ó tó torí. Mo wà lórí TikTok lánàá. Gbogbo wa ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire. Fúlàní yìí ló jẹ́ kí n rántí. A ti sọ̀rọ̀ lọ o, a ti sọ̀rọ̀ bọ̀. Bẹ́ẹ̀ nìkan nu wa tó jẹ́ ọmọ kóòtù òjíire bó ṣe ní à, òun lọ mú, ó porúkọ ọmọ ẹ̀ náà. Èdè àràbó ni, bí kéèyàn sọ pé òun lọ mú húmù. Àwọn èèyàn bá ní ó kàn sọ bẹ́ẹ̀ ni o, bí tá ti sọ̀rọ̀ lọ for more than hours tó ti wà ń bẹ̀ láti àárọ̀ tó ti jọ ń dọ̀wẹ́kẹ̀, èmi kàn dé bá wọn bẹ̀ ń rọ̀lẹ́. Ó ṣàporúkọ ọmọ ẹ̀ náà, bọ̀ kò jẹ́ ká mọ̀ wípé ọmọ ni, bí kéèyàn sọ pé mo fẹ́ lọ mú Adébísí. Ṣé ẹ mọ̀ wípé èdè àràbó ni, kò dẹ̀ yé gbogbo wa, ó bá wa lójijì. A kàn gbọ́ mo fẹ́ lọ mú Adébísí, làwọn èèyàn bá ní à, èwo ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí lẹ fẹ́ lọ mú, àbẹ́ fẹ́ lọ ṣe kinní kan ni, àwọn èèyàn ti fi ṣe yẹ̀yẹ́ lọ. Ló bá ní rárá ọmọ òun ni, à, ó shock everybody, everybody yà ká mọ́ra pé ṣé orúkọ èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀, ìgbà tí kì í ṣèdè wa. Tá a bá tiẹ̀ gba ẹ̀sìn ẹlẹ́sìn, ṣó wá túmọ̀ sí wípé orúkọ wa ò wá buyì mọ́ ni? Nígbà tẹ́ ẹ porúkọ ẹni yẹn ò rí bí insult, but ó yẹ nínú deep down ẹ̀, tó bá jẹ́yàn tó yẹ tó máa ń kakú situation ni, ó yẹ kó mọ̀ pé insult ni fáwọn, kí wọ́n sọ fún àwa ọmọ ìyá àwọn wípé àwọn fẹ́ lọ mú ọmọ àwọn, orúkọ ọmọ yẹn ni wọ́n pè tí gbogbo wa dẹ̀ sọ wípé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, because a gbọ́ rí, because kì í ṣe èdè wa, because a mọ̀ pé orúkọ èèyàn ni. Ẹ̀yin ẹlẹ́sìn, ó yá wọlé lọ. Ẹ̀yin ẹlẹ́sìn tẹ́ ń ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, ẹ jọ̀ọ́, eléyìí ní ìsinyìí tá a mọ̀ bóyá Yorùbá gidi ni Sàrùmí Àṣìṣì, tá a mọ̀ bóyá Yorùbá ni bó ṣe claim, but ẹ̀yin náà ẹ wo orúkọ tó gbé wà náà. Ẹ jẹ́ kó mọ burúkú máa bá kejì ẹ̀ lọ ni. Èmi ò lè claim Fúlàní o, Yorùbá lèmi, èyí ṣàǹtí Fúlàní. Kò sì sí Fúlàní nínú ìran mi, kò sáwúsá ń bẹ̀ dépò Fúlàní. Ní gbogbo ìran mi backward tí mo mọ̀, none that I know of, tí wọ́n sọ fún mi pé ẹnìkan wá wá láti Mali, àbẹ́nìkan wá wá, ó yá kóra ẹ wọlé lọ. Ìwọ náà mọ̀ pé o ti ṣe bó.
Posso aspettare là.
Non puoi aspettare da nessuna parte. Vai dentro adesso. Io, cioè, sono arrabbiatissima. Capito? Dove vuoi aspettare? Se vai dentro a piangere, lo sai che papà ti picchia.
Non devi arrabbiare.
E allora basta. Ẹ má bínú jàre. Ó máa ń mọ̀ọ́mọ̀ ṣe kìíní yẹn. Ní ìsìn first time tí máa ní kó jókòó tì mí, ó ní jẹ́ kí n lè ṣe ètò yìí dáadáa, irọ́ kẹ̀ ló pa. Ó yá wọlé lọ kó lọ sunkún lójú bàbá ẹ̀ kó wá rí.
Non devi arrabbiare.
Allora siediti e stai zitta. Capito? Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Mo hate ẹ̀ kí n máa ṣe ètò kí n máa ní divided attention because àwọn nǹkan tí mo fẹ́ sọ. Ẹ ti rí àkọlé ètò yẹn. Mo ti kọ síbẹ̀ wípé ó ń rìn yín ni kò já yín jẹ. Ó sì ń rìn gbogbo wa. Ok, ẹ jẹ́ kí n kóra mi náà mọ́. Despite the fact wípé èmi náà ti wà lórí agbágbé yìí, tá bá máa kà ní míní méjì, ó ti lé ní ọdún kẹrin, ó ti ń lé lọ lọ́dún kẹrin báyìí tí mo ti wà lórí agbágbé yìí tá ti ń pariwo pé Nàìjíríà kò bọ́ sí. Eléyìí tó máa ṣépè fún yàláyà yín wà ń bẹ̀. Eléyìí tó máa máa wojọ́ tí yàláyà òun máa sùn tí ò ní jí mọ́ wà ń bẹ̀. Eléyìí tó máa máa wò ó pé ìyáláyà òun máa tó tẹ́ wà ń bẹ̀. Mi ò fẹ́ bínú lénìí ṣùgbọ́n inú ń bí mi. Torí wípé èmi ò mọ irú microphone tí a máa gbé. Èmi ò mọ irú ohun tó yẹ ká ṣe tá à tí ì ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé a ò padà jáwọ́ náà, a sì ń ṣe lọ náà ni. Torí àní jẹ́ kí ẹ fi tiyín kó bá tiwa. Wọ́n ní ẹni tí ó ti ríran, òun ló máa mú ẹni tó fọ́ lójú rìn. Ẹ má bínú gbogbo ẹ̀yin tí ó bá kù díẹ̀ káàtó pẹ̀lú ọ̀rọ̀ ojú o.
Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá mo fi ń bá yín wí o, ṣùgbọ́n mo fi pa òwe ni. Ẹ má dẹ̀ bínú lẹ́ẹ̀kan sí, mo tútù sọ, torí mo fi sọ̀rọ̀ ni, mi ò mọ idiomatic expression tí mo lè fi ṣó ti yé yín. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Olódùmarè ò ní gba òde ọ̀sán lọ́wọ́ gbogbo wa. At least èèyàn tó ríran, tó rí gbangba, kò ní jẹ́ kẹ́ni tí ò rí nǹkan kan ti òun lọ sínú gọ́tà. Ìyẹn làwa fi ń ké tantan, láàfi ṣe kíni, láàfi yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Bàbá Adédìran, mo kí yẹn káàbọ̀. Wàlíù Alfa, ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ajíbòòṣà Abíọ́dún, bàbá mi kan láéláé nìyẹn. A ti ń sọ tipẹ́tipẹ́, èmi yìí ti wà lórí agbágbé yìí, mo ti ń pariwo. Ariwo yìí pọ̀. Ifájídé Helen, ẹ ṣeun, ẹ káàbọ̀. Ẹ ṣé tí ẹ yí surname yẹn padà. Fájìládé, Fájí, Ifájíládé, Ifájíládé, that's very nice name. I saw one name lénìí lórí Google Meet. Ifá ṣe kìíní kan, very nice name. Mo dẹ̀ pé jálẹ̀. She was so shocked. Ikú òun rí Yorùbá sister ẹgbẹ́ òun bẹ̀, because mo like orúkọ. Mi ò mọ nǹkan tó lè fi ṣé kí n má sọ èdè mi. Tó bá ní pé ká débì kan kí n pretend pé mi ò kí ń ṣe Yorùbá, kí n ṣáà máa sọ èdè lédè gbogbo, à ó ti gbá fáwọn. Èmi tí mò ń bóyìnbó sọ Yorùbá, tí mo ti gbàgbé póyìnbó ni màá tún sọ Yorùbá létẹ̀, kì í sì ṣe pé mò ń bù kó má bàa gbọ́, because nítorí pé mo wà addicted to my language, you see. Ààrí bá ṣe máa ṣe. Wọ́n ní kò ní sí bá ṣe lè ṣe ìbòrò tó tí ò ní rùgbẹ́. Kò sí bó ṣe lè ṣe mí tó tí mi ò ní sọ Yorùbá. Bó ṣe jẹ́ nìyẹn. Ayọ̀ Àkàndé, ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Love you, bàbá mi. O ti wá gbé wá, o ti wá gbé débí. Ìyẹn ní kíní wọnú ilé lọ.
Mi ò fẹ́.
Ah, kò sọ̀rọ̀ pé o fẹ́ àbó o fẹ́, wọnú ilé lọ sẹ́ẹ̀.
Ẹ bú ìyókù sí ìyá.
Wọnú ilé lọ sẹ́ẹ̀ náà. Ah, ẹ̀hẹ́n, tó bá wọlé, mo mọ̀ pé wọn ò lè sunkún níbi tí yẹn wà. Ẹ lọ bára yín máa pò ń bẹ̀. Mi ò fẹ́ kó worry ẹ̀ náà ló jẹ́ kí n ní kó dúró síbi, but tiẹ̀ ti ń pọ̀ jù. Hello ma, hello mama. Ma, good evening ma. Ma, good evening ma. Yes ma. Mama, can I call you back in 1 hour ma? Yes ma. Yes ma. Thank you ma. I fit call uncle make he call you, make he help me call you so that we go fit talk ma. Thank you ma. It's very essential call. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, a ti ń sọ látijọ́ ọjọ́ yìí wá wípé ilẹ̀ wa, there is fire on the mountain. Kò ń ṣe bí sane community ṣe ń rí ní ilẹ̀ wa ṣe ń rí. Àwọn èèyàn ń pariwo pé ariwo tá à ń pa ni pé Fúlàní ń pa wá, pé Fúlàní ń pa wá. À ń fi ariwo Fúlàní a fi ń gba owó lórí social media, wípé à ń Fúlàní a fi ń gba àwọn èèyàn. Oríṣiríṣi story ló bọ́ta. Tèpètèpè lẹ́ ń bù wá. Èmi sì ti sọ pé tí n bá hùwà èpè, ẹni tó bá ṣépè fún mi kó mọ́ mi. Tó bá ti ṣépè fún mi rí nípa ọ̀rọ̀ gbogbo bí ọ̀rọ̀ Yorùbá Nation ṣe lọ, tó bá jẹ́ pé mo hùwà èpè, mo ṣe àṣẹ sí kó mú mi. Gbogbo ọkàn mi ni mo fi ń sọ, bó ṣe máa rí nìyẹn. Tó bá yẹ pé mo ní nǹkan míì lóòótọ́ lóòótọ́, gbogbo igba rúmọlẹ̀ dẹ̀ rí pé mi ò ní nǹkan kan tí wọ́n sọ pé bóyá wọ́n ń rọ́bí, wọ́n ń répè, wọ́n ń rọ́ kinní kan, mi ò ní. Tí máa lọ wẹ̀, tí máa sọ pé bóyá àwọn kan ń ṣépè kan, ó bá yá wọn wá lọ wẹ̀. I don't have it. Ṣó ti yé yín? Tó bá yẹ pé mo ṣe nǹkan èpè, tó yẹ pé lóòótọ́ lóòótọ́ mo dẹ̀ dídì, mo dalẹ̀ láàrin struggle yìí, képè yẹn kó mú mi. Ṣùgbọ́n tí mi ò bá ṣe bẹ́ẹ̀, gbogbo èpè tó ṣẹ́ yẹn, ìwúre ló máa jẹ́ fún mi tọmọtọmọ láṣẹ Èdùmàrè. Àdàbí nìkan ni tí mo bá ṣe otherwise, àdàbí tí n bá fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Now, Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, à ń sọ nígbà yẹn wípé ilẹ̀ wa yìí, ẹ jẹ́ ká jọ mójútó. Ẹni Fúlàní ń pa wá là ń pariwo. Tá bá tiẹ̀ wá sọ pé òkè, tó bá jẹ́ pé Fúlàní tó ń pa wá nìkan ni, ṣé kò tó torí ni? Ká ń bọ̀ torí ẹ̀yin yìí dẹ̀ mọ̀ wípé kì í ṣe ti Fúlàní nìkan là ń sá fún, bí kò ṣe wípé bí ìran wa ò ṣe ní parun, báyé àwọn ọ̀dọ́ ò ṣe ní bàjẹ́. Àbí wọ́n ní ilá ló máa ń tojú ìyá ẹ̀ kó, ikàn ló máa ń tojú kinní kan wẹ̀wù ẹ̀jẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni kí ti wá rí ni? Kó má bàa rí bẹ́ẹ̀ la ṣe ń ké tantan. Wọ́n ní àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, ó máa kẹtan sá eré ni, ìyẹn tó bá ní ìtàn tó máa fi sáré at the end of the day. Tá à ń sọ nígbà yẹn, ẹ wò wípé àwọn eléyìí náà ti rí owó ra data, wọ́n ti bọ́ sórí social media, kò sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ tán. Nǹkan yìí dẹ̀kẹ̀rẹ̀, I don't know how people think. Ó ń jọ ń worry wa ni. One way or the other is affecting us. Even àwọn olórí ẹrú tí wọ́n pera wọn ní àwọn elders wa tí wọ́n wà nídìí ipò lénìí, ó ń affect wọn, but òpònú wọn ò mọnú rò ni. Tí òpònú wọn bá mọnú rò, wọ́n á mọ̀ wípé ó yẹ káwọn ṣe nǹkan tó tọ́, because olórí burúkú ló pọ̀ jù láàrin wọn. Torí tó bá yá, ẹ máa ní Òṣàtọ́ládé, èpè yìí ni ọ̀rọ̀ àlùfàǹṣá ni. Mo sorry, èmi máa sọ ọ̀rọ̀ àlùfàǹṣá nítorí wípé àwọn Yorùbá tí wọ́n ti lọ kú sínú odò Mediterranean Sea nítorí wípé wọ́n fẹ́ wá sí Europe, tí ọ̀pọ̀lọpọ̀ míì inú wọn kó tó di pé wọ́n perish sínú odò yẹn, wọ́n ti bu èpè fún ẹ̀yin àgbààgbà yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ èpè wọn, bóyá in their last days tí wọ́n ń kú lọ báyìí nínú odò yẹn ni wọ́n fi last breath wọ́n sọ wípé gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tọmọtọmọ lórí burúkú máa dé bá yín. Tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún yín, bóyá èpè yẹn ò bá ràn wá lọ́wọ́ lọ́jọ́ tèmi, bóyá ikú wọn ò kàn ní lọ wasted just like that. Èmi máa mi ò mọ tẹlòmíì o, èmi máa gbé yín ṣépè ní gbogbo gbàkígbà, gbogbo chance tí n bá ní láyé mi ni màá fi máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí yín. Àdàbí tó bá jẹ́ wípé bó ṣe jẹ́ kí àgbààgbà tó ìlú lẹ́yìn tó yẹn. Àdàbí tó bá jẹ́ wípé bí gbogbo àwọn àgbààgbà ìlú yòókù, most especially ní Europe, ní America, ní London, bó ṣe ṣe ayé àwọn ọ̀dọ́ wọn lẹ ṣe ṣe ayé wa yẹn. Àdàbí nìkan ni. I don't care. Mo yaṣa gidi gan lọ́mọ, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ torí pé ẹ̀yin lẹ sọ wá di àṣà, lẹ sọ èmi di àṣà. Let me talk for myself. Ṣó ti yé yín? Tí gbogbo wa ò lè sùn ká kọrí jọ síbì kan náà, gbogbo wa ò lè sùn ká wá settle for less, ká wá kú, ká dákẹ́ kú, kò possible. Ẹnìkan náà ló máa bọ́ síta tó máa sọ. Ní gbogbo ìlú tí wọ́n ti liberate ara wọn látọwọ́ lọ́wọ́ àwọn àgbààgbà òfo wọn, àwọn blood sucking demons tí wọ́n pera wọn ní àgbààgbà, ẹnìkan náà ló dìde níjọ́ kan tó tún wò wípé ó yá, ẹ jẹ́ á recruit ara wa, kò ní yẹ gbogbo àwọn àgbà òfo yìí.
Mommy, sorry.
If you say sorry, sit down there and shush your mouth. I don't want you to disturb me. Go inside, please. I don't want to see you here because you do something else. Ẹ̀hẹ́n, o ṣé ọkọ mi, olówó orí mi. Má bá mi sọ̀rọ̀ mọ́, o ṣe ti gbọ́ mi, torí wàhálà ẹ̀ pọ̀. Ṣó ti yé yín? Torí tá a bá ń sọ, mo tún fẹ́ ṣe ètò ní ìsìn, mo tún bọ́ sórí orí kí ló ń pè kíní TikTok. Few minutes kù tí mo fẹ́ fi ṣe ètò ni mo bọ́ sórí TikTok. Mo bá ọmọ Yorùbá tí wọ́n ń ṣe ètò ńbẹ̀ tó ń sọ audios òun ní Dubai. Gbogbo àwọn ibi tó máa ń lọ tó ti máa lọ nulẹ̀, bóyá 1 hour, 2 hours, tó máa gba salary ńbẹ̀, tó máa kúrò ńbẹ̀, tó máa gbowó 1 hour tó ṣe, tó máa gba owó 2 hours tó ṣe. Ó lóun pé àràbò ní Dubai tóun máa lọ nulẹ̀ ẹ̀, tí òun ò ṣẹ̀ṣẹ̀ lọ síbẹ̀ o, tóun pè lórí fóònù wípé à òun ń bọ̀ wá nulẹ̀ ẹ lẹ́ni o, ṣé kóun máa bọ̀, ṣó wà ń lé ẹni yẹn? Ó dẹ̀ ń sọ fún òun wípé tó bá ti nulẹ̀ tán o, a máa bára wa sùn, mo máa bá ẹ sùn o. Mo rò pé ọ̀rọ̀ tí mo sọ yẹn kò yé wa dáadáa.
Ẹni yẹn, iṣẹ́ tó ń ṣe ni wípé kó lọ máa nu ilé sílé ní kí ló ti ń porúkọ ẹ̀ ní Dubai. Mi ò fẹ́ concentrate lórí comment, so when you are commenting, I'm not reading your comment. It's not because of anything. Ọ̀rọ̀ tí mò ń sọ, mi ò lè fẹ̀lẹ̀ ké ìbò sí yẹn. Ṣó ti yé yín? Mo ní láti, ṣó ti yé yín, kí n ké ní high spirit. Now, ọmọbìnrin yẹn sọ wípé òun máa ń lọ sílé láti ilé sílé ní ilé àwọn àràbó yẹn láti lọ nu inú ilé wọn. Ó lóun dẹ̀ pé ẹni tóun fẹ́ lọ nu ilé ẹ̀ next wípé òun ń bọ̀, ṣó wà ń lé, òun fẹ́ wá nu ilé ẹ̀ lénìí. Ìfàjìládé, ìfàjìlẹ́gbẹ̀ẹ́ nínú adé. Wow, thank you so much. That name is so cute. Ẹ wọ ẹ̀yin olórúkọ tó nice báyẹn, má fi bí orúkọ divert attention mi. Ẹni yẹn dẹ̀ ń sọ fún wípé tó bá ti dé, tó bá nunú ilé tán, iṣẹ́ tó wá ṣe nìyẹn pé ó wá nulẹ̀ o, bọ̀ tó bá nunú ilé tán, ń sọ fún point blank wípé tó bá nu inú ilé tán, òun máa bá ẹ sùn. Integrity ẹ̀dá gẹ́gẹ́ bí obìnrin. Ṣé wọ́n bí ọmọ Dubai, ọmọ àràbó yẹn dà bẹ́ẹ̀? Ṣé báwọn tẹ̀yìn ń ṣe ẹ̀sìn ẹ̀ nìyẹn? Ṣé wọ́n bí da kó sọ fún àwọn obìnrin àràbó bẹ́ẹ̀ wípé tó bá ti nunú ilé tán, tó bá yẹ pé obìnrin àràbó ló wà nínú ilé fún tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, á sọ fún pé tó bá nunú ilé tán, kò ní kú sẹ́wọ̀n. Ìyẹn ò ní get evidence to prove láti bá yí ẹ̀ jẹ́. Ṣùgbọ́n wọ́n ti rí wa wípé àwa nǹkan ọ̀nùlẹ̀ ni wá. Ṣe bẹ́ni tó bá ní ẹni ní mo sàn ní òní mú kíkan bá sà ẹ́ èrè bá sà. Ẹni tó bá ní ẹni ní mo sàn ní òní mú kíkan. Ẹ̀yin tá a ní ní mo sàn gan, ẹ kanjú ọsàn tó fi ń ṣẹ́yún lọ. Ẹ̀yin olórí burúkú tó pọ̀ láàrin yìí, kì í ṣe gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín olórí ibú ni yín ní ẹ̀yin àgbààgbà yìí. Berlusconi kú níjọ́ kínní àná. Báwọn bó ṣe forí ṣe fi ọrùn ṣe tó fún àwọn ìtàló, bí Berlusconi bó ṣe fi orí ṣe fi ọrùn ṣe, bó ṣe lọ́ọ́ jí, bó ṣe báyé wa jẹ́ tó ní Áfíríkà, tó kó wá fún àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ tiẹ̀ ní ìlú ti àwọn ọ̀dọ́ tiẹ̀, káwọn ọ̀dọ́ tiẹ̀ kọ́ má bàa di olórí burúkú bí àwa ṣe di nǹkan míì sí ọ̀dọ́ tiwa lọ́dọ̀ tiwọn yìí. Ó make sure wípé òun lo àwọn àgbààgbà wa, òun fi fa ìṣẹ̀mí ìgbésí ayé wa kúrò láti wá jẹ́ kí àwọn ọ̀dọ́ tí wọ́n wà comfortable. Nǹkan tí àwọn àgbààgbà máa ṣe nìyẹn. Àwọn àgbà tó dáńtọ́, àwọn igi tó tọ́ nínú igbó, wọ́n máa ń ṣíji bo àwọn igi yòókù ni. Ẹ̀yin tiyín, èyí tó bá lè kú nínú wa kó lọ kú. Èyí tí wọ́n bá lè fojú ọlá ìgbolẹ̀ kọ́ lọ fojú ọlá ìgbolẹ̀. Èyí tí wọ́n bá lè lọ treat gẹ́gẹ́ bí ẹranko kọ́ lọ treat ẹ̀ gẹ́gẹ́ bí ẹranko. Àwọn tó wà láàárín yín gan nínú ilé ní ilẹ̀ Yorùbá yẹn gan, kí n má pe Nàìjíríà lápapọ̀. Àwọn tó wà ní ilẹ̀ Yorùbá, àwọn àgbà, àwọn ọ̀dọ́ yín, àwọn ọmọ yín tó wà ní ilẹ̀ Yorùbá gan, ayé wọn ń tojú yín bàjẹ́. Ká máa ní àwa tá wà l'abroad. Ìṣojú yín ni under your nose lẹ́ ń rí o. Ẹ dẹ̀ ń wà lórí social media, gbogbo ẹ̀yin àgbààgbà ìkà yìí, ẹ wà lórí social media, ẹ ń rí bí gbogbo àwa ọmọ yín bá ṣe ń suffer káàkiri, bó ṣe ń treat wa bí less than human. Tẹ bá lọ sí Questura Ìtàló níbí, tí Ìtàló tí ò ju 23 years old lọ, tí ò ju 25 years old lọ, tí ó bá ti jàjà kàwé dé level yẹn, tó bá ti ní kó dúró sẹ́nu ọ̀nà pẹ̀lú ìbọn lọ́wọ́ báyìí, ẹ wá wo bó ṣe máa máa da àwọn ọmọ yín sẹ́yìn bí ẹran. Ó máa máa dà wọ́n bí ìgbà tí Fúlàní bá fi ọ̀pá da màálù ní Questura wa bí. Ẹ wá fẹ́ ká máa ṣe ìwúre fún yín. Èpè wa ló máa ba tiyín jẹ́ tọmọtọmọ. Àdàbí tó bá jẹ́ pé bó ṣe yẹ kẹ́ ẹ ṣe wá lẹ ṣe wá yẹn. Àwọn kan máa máa sọ wípé ẹ.
Ìwọ ò mọ́jú kó tọ́ social media lọ, kó máa sọ rádaràda lẹ́nu. Tó bá jẹ́ ìwọ ló wà ní position wọn, ṣé ó máa lágbára láti ṣe anything? Torí wípé àwọn ìtàló, àwọn òyìnbó ni wọ́n ṣe kíni, ni wọ́n kó wa ń pampá mọ́ra. Ẹni tí ò ní nǹkan ṣe ló ń dá parí oṣù. Excuse lásán nìyẹn, because tí ẹ bá really, ó máa níbi tí èèyàn máa dé nínú ipò agbára, wàá ní access sí àwọn deep informations kan. Yes, tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀, you could lay your life down for them. Àwọn òyìnbó tó wá bà tiwa jẹ́, do you know how many of them tí wọ́n kú sí orí ilẹ̀ wa, káwọn bàbá wa wèsì ẹ̀mí wọn wípé àníṣe ẹ̀ ní rí bí i ṣe, àníṣe ẹ̀ ní rí bí ẹ̀ lè dúró ń bì márosẹ̀ níbí? Àwọn bàbá wa wèsì ẹ̀mí wọn dànù, wọ́n dẹ̀ ṣì ń forí kunkun lọ síbẹ̀ pé àníṣe ẹ mọye nǹkan táwọn bàbá wa fi bà tiwọn jẹ́. Bẹ́ẹ̀ òyìnbó yìí, àwọn máa protect ilẹ̀ yìí di àwọn àrọ́mọdọ́mọ wọn. Ibẹ̀ ni wọ́n ti kọ orin, ojú ogun ni wọ́n ti kọrin wípé orin yìí, báwo lorin yìí ṣe orin? Ẹ̀yọ́ o ayé ilé, ẹ̀yọ́ o ẹ̀yọ́, bàbá ń ta wá tó fi góòlù ṣeré, àwa ò ní sanwó oníbodè. Nígbà tí òyìnbó dé tó ní káwọn sanwó orí lórí ilẹ̀ àwọn ẹgbígbùn. Àwọn bàbá wa nìyẹn, àwọn tá lè pè láwọn elders nìyẹn, àwọn tá lè pè láwọn forefathers nìyẹn, àwọn tá lè pè tá a bá wẹ̀yìn wò tá lè sọ wípé yes, àwọn tó dáńtọ́ nìyẹn, àwọn tá máa máa sọ pé yes, iwájú tán dojúkọ ilẹ̀ rè ni, ẹ̀yìn tán fi sílẹ̀ ló ti bàjẹ́ yìí, tí ò dẹ̀ ṣúọ̀ wípé tiyín gan lè dá. Gbogbo bí tí mo lọ yẹn, mo yà síbẹ̀ ni torí inú tèmi. Mo fẹ́ ká wo fídíò yìí, arábìnrin. Mi ò tètè mọ̀ pé Yorùbá ni, mi ò tètè mọ̀, I might be wrong, mi ò tètè mọ̀ pé Yorùbá ni àfìgbà tó mo rò pé ó rìn láti ilẹ̀ nígbà tó dajẹ láàrin méjì, ó sọ Yorùbá. Ẹ máa gbọ́, ó ṣeé ṣe kẹ́ ti gbọ́.
I want to appeal to our governor.
Mo rò pé ẹ̀ ń gbọ́.
It's something that is jurisdiction.
Àjàbá.
I want to appeal.
Èrè, go inside, please.
I'm sorry, I'm sorry.
I don't want to hear pim pim. I don't want to hear you. Nǹkan tá a jọ agree ni pé o máa jókòó síbẹ̀ yẹn, o máa dákẹ́.
I want to appeal to our governor. I don't know if it's something that is in his jurisdiction. I want to appeal to our governor, His Excellency Babajide Sanwo-Olu. I want to appeal to Honorable Musiliu MC Oluomo. These area boys are becoming a problem. These area boys are becoming a problem. If your car breaks down, if your car breaks down, they just come out from nowhere. Today, we went to do a shoot and the bus broke down. The moment the bus broke down, there was area boy from different, different places. Why did the bus break down? This is their area. Blah, blah, blah. We parted with the first 5,000. We pushed the vehicle into a filling station. The filling station manager collected 3,000 naira. He said we could no longer park the vehicle there. That he just told us we can park and look for mechanic, but the mechanic cannot fix the vehicle. So we're forced to push it out. When we pushed it out, some boys showed up saying that we gave Fadeyi boys money. They are Shomolu boys. They nearly stabbed one of my crew members. A bus broke down. We were not filming. The bus broke down. We were actively trying to remedy the situation. And these boys, this thing happened to us 2 weeks ago. The truck broke down. We parted with 20,000 naira. The mechanic that came to fix the truck still had to pay these boys money. This is becoming unbecoming. This is lawlessness at its peak.
This is not me coming out as a filmmaker. This is me just come as a citizen of Lagos. This is exhausting, sir. Please, ẹ jọ̀ọ́.
Ó ká lára, ó ká ní ara gidi gan. Àwọn wo làwọn ọmọ area boys? Ṣé báwọn ọ̀dọ́ ni? Tí parents, listen to your children. Hey, we are the leaders of tomorrow. Try and pay our school fees. Hey, and give us sound education. Kò ní yẹ yín. Lọ́lá àwọn tó ní ilẹ̀ káàárọ̀ oòjíire, kò ní yẹ yín sẹ́ẹ̀. Lọ́lá àwọn tó tẹ ilẹ̀ wa dó, kò ní yẹ yín sẹ́ẹ̀. Tí Olódùmarè bá ń bẹ lótìtọ́, kò ní yẹ yín sẹ́ẹ̀. Ṣé báwa leaders of tomorrow ni? Ṣé báwa leaders of tomorrow? Àbí kí ló tún kù? Kí ló kù? Ẹ̀yin tó jẹ́ pé ẹni tí ojú ẹni, ẹ̀yin tó jẹ́ pé sàǹdókò èèyàn ni yín, tójú òtì yín, tára ò lọ yín. Ṣé báwa rè? Àbí? Nǹkan tẹ build rèé. Nígbà tá a wá bọ́ sórí social media tá à ń ṣépè fún yín, ó wá ń ooru lórí yín. Ẹ ti gbàgbé pé àwọn àgbààgbà ló sọ ni tó tó ṣe bí òwe lọ́dọ̀ àwọn àgbà tó dáa. Wípé ìgbà tá a bá fi wé ọkà, òun ló máa fi sán fún yàn ni. Ẹ̀yin gbilá, ẹ fẹ́ lọ ká ẹ̀fọ́, ẹ fẹ́ ṣàlùpàyídà débẹ̀ ni. Ṣé báwọn ọ̀dọ́ tẹ build ni? Ṣé báwọn lọ dìde? Àwa tó Lódùmarè tún ràn lọ́wọ́ níwọ̀nba díẹ̀ labọ́ la ríbi tá labára wa débi tá a wà yìí náà. We are not better than them. Ṣé báwọn yòókù náà tí wọ́n rí bí tí wọ́n rí kan ṣe kan, àwọn ló kù lẹ́yìn tí wọ́n ti dìdàkudà yẹn. Àbí wọn kọrin? Ẹlòmíì gan ò ráyè lọ sí school débi tó máa ráyè rí orin yẹn kọ pé we are the leaders of tomorrow. Bẹ́ẹ̀ àwọn òbí wọn bí wọn ní ìrètí wípé àwọn máa jèrè wọn níjọ́ kan. Ṣé ọ̀nà tó máa gbà jèrè ọmọ nìyẹn? Ṣé ọ̀nà tí gbogbo abiyamọ ń gbà jèrè ọmọ nìyẹn? Ṣé abiyamọ gidi kan máa wá pe àwọn ọmọ yẹn ní orúkọ burúkú? Ṣé fault àwọn ọmọ yẹn ni? Àwọn ọmọ yẹn ní ọjọ́kíjọ́ tí wọ́n bá ṣìrìn, tí wọ́n pàdé èèyàn kan tó jẹ́ pé ó ní jù wọ́n lọ, ìyẹn á yìn wọ́n ń bọ apá wọn dànù. Ṣé àwọn ìyá wọn jèrè wọn nìyẹn? Ṣé wọ́n rí wọn jèrè nìyẹn? Ẹ̀yin wá mú ajá tiyín. Ìwọ mọ̀ọ́mọ̀ ń ṣe nǹkan tó ń ṣe yẹn, but má worry. Ajá tiyín ó mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Ẹ mú tòde ọ̀yà, ẹ kì í mọ́lẹ̀ kẹnà nìkan, ẹ bá tiẹ̀ jẹ́, ẹ jẹ́ kí òde ọ̀yà gan jèrè ọmọ. Ẹ wá rò pé ẹ máa sinmi. Ẹ wá rò wípé ẹ máa sinmi. Ẹ wá rò wípé ọkàn yín máa balẹ̀. Ẹ wá rò wípé ẹ máa tiẹ̀ fi ọwọ́ rọrí kú. Ìnira lẹ máa bá lọ. Àwọn ọmọ tẹ́ ẹ bí kò sí ẹ lè jèrè wọn, àwọn gan ò ní jèrè ara wọn. Àdàbí tó bá jẹ́ wípé bó ṣe yẹ kẹ́ ẹ ṣe lẹ̀ ń ṣe yìí. Mo ń gbọ́ bọ̀.
This is exhausting. These are boys just collecting money for doing nothing. Your car broke down, you will pay. You park your car, you will pay. For everything you are paying to these boys. Who are these boys? Please, government.
Ìyá, don't ask me who are these boys. I'm trying all my possible best to be respectful. Olódùmarè mọ̀ bẹ́ẹ̀. We are not all blind. We can see. We have ears. We are not deaf. We are all over the place. Ó wà níbi góńgó imú wa báyìí. À ń rí bí ilé ayé ìlú ṣe dà. Ẹ wá ń béèrè, who are these boys? Àwọn wo ni ò bá tún jẹ́ tí ò bá tún ṣe ọmọ ìlú tí wọ́n bí sínú ìlú táyé wọn ti rún? Ṣé nítorí pé ẹ̀yin rí kan ṣe kan?
Ṣé nítorí wípé àríkan bẹ́ẹ̀ ṣe rí kan ṣe kan yẹn, ẹ wá ń tọ́ àwọn ọmọ yín bọ̀? Ẹ rò wípé ní ọjọ́ iwájú tí a bá wá nǹkan ṣe sí, àwọn ọmọ yín gan ò ní dàbí àwọn ọmọ yẹn. Kì í ṣèpè ni mo ṣẹ́ fún yín, ìyá mi. A gbọ́dọ̀, wọ́n ní wípé kójú má rí bí, gbogbo ara lògùn ẹ̀. Àwọn ọmọ yẹn, ìmí inú wọn ọmọ olówó ni wọn. Ìyá wọn àti bàbá wọn kú kékeré ni. Àwọn family wọn, nígbà táwọn family gan struggle lọ́ máa tọ́ wọn. Ìmí inú wọn, wọn ṣe ọmọ tí ò ní ìbírí ràn, ikú bọlá jẹ́ ni o. Ìyá mi, nínú ìlú yìí, tí ọmọ kan tí ìyá àti bàbá ẹ̀ bá kú, ó máa ní future o. Kò bá yí ẹ̀jẹ̀ o, kò pa future ẹ̀ tán. Ṣùgbọ́n nínú ìlú yẹn, tí nǹkan bá fi lè ṣe àwọn òbí ẹ̀, ó ti ah eh eh mama basta, sentito. Ṣó ti yé yín? Ṣó ti yé yín, ìyá mi? Ẹni tó bá mọ ìyá yìí, kó bá mi gbé fídíò yìí fún wọn. Mo rò pé Ọlọ́run ọba tún yọ yín ni. Ìyá tó ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run yọ yín ni. Tẹ bá ń gbọ́ Oríyọmí, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Tó tẹ bá ń gbọ́ Oríyọmí, ẹ̀yin gangan. Sarumi Azeez, níbi tá a bá dé yìí, you are irritating me and I can block you off my page. And those that have blocked me, ò ṣí wọ́n lẹ̀. I will block you here, block you in every other pages. I swear to Olódùmarè, I swear down to gbogbo ìgbàrúmọlẹ̀, if you as much as irritate me one more time lórí page yìí, because mò ń sọ ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ìran ti tèmi. Ṣó ti yé ẹ? Mò ń sọ ọ̀rọ̀ ìran mi, and when I'm talking about ìran mi, ó dàbí pé kí n máa sọ̀rọ̀ àwọn ọmọ mi ni. Ṣó ti yé ẹ? Tó bá fẹ́ mọ̀ wípé olórí wèrè òun ni obìnrin, ìwọ nawọ́ sórí ọmọ ẹ̀ àbí kó fi ọmọ ẹ̀ bá ṣeré, wàá mọ̀ wípé á ya wèrè gidi gan, á lè bugi jẹ tó bá di olórí ọ̀rọ̀ ọmọ. Tí n bá ń sọ̀rọ̀ ìran mi, téèyàn kan bá rò wípé òun lè máa ṣeré, I will block you off my page and I will never, never make an attempt láti ṣe é lẹ̀. That is not a threat. Guarantee tó sure ni. À ń sọ̀rọ̀ nípa ọjọ́ ọ̀la wa, à ń sọ̀rọ̀ nípa odindi ìran, à ń sọ̀rọ̀ nípa odindi ilẹ̀ wa. It is not a joke. I'm not doing a movie here. All I am saying, I'm saying it with everything in me. Tẹ́lẹ̀ nǹkan, ṣé mo máa rí tì ní? Ọlá Kamzi, ẹ káàbọ̀ bàbá mi. Hey, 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 you are trespassing there. Má jẹ́ nǹkan ra mọ́ ẹ. Ìyá mi, you don't know those boys. Are you sure you don't know them? Have you looked around you? Does everybody meet and match the standard that you are in? Ìyá mi, ṣé standard tẹ́yìn wà ní gbogbo àwọn tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ yín, gbogbo àwọn alábàágbé yín, aládùúgbò yín, everybody around you, is it the same standard that they are in, that you are in, làwọn náà wà ní? Ìbéèrè ni, ìyá mi. So why would you say you don't know them? Ṣé ńgbà tí wọ́n dé, French ló bá yín sọ? Yeah, blocked. Bad riddance to good riddance to bad rubbish. Why would you say you don't know them? I'm coming. Yes, ẹ má bínú ẹ̀ nǹkan ẹ̀. Kí ló dé tẹ máa fi sọ pé ẹ mọ àwọn ọmọ ẹrú ikú ládùúgbò yín? Tẹ́yìn bá ń bọ̀tà ládùúgbò, àwọn ọmọ tó mọ̀ pé ẹrí jajẹ mọ̀ wọ́n wà bẹ́ẹ̀. Ẹ kì í rí wọn bó ṣe máa ń sàyìn ni wọn kì í sàyìn pé ah, màmá gbé fún. Tẹ bá lọ shoot film, ẹ rí àwọn ọmọ yẹn tó máa wá, táwọn máa na Na handkerchief màmá, kò ní bàjẹ́ fún ẹ láti Monday to Tuesday, kò ní bàjẹ́ fún ọwọ́ méjì lókè fẹ́ nìkan. Kò ṣẹlẹ̀ sí yín rí níbi tẹ́ ti ń ṣe fíìmù yín tó máa sọ pé ẹ̀ ní shoot àfi tẹ́ ẹ bá fún wọn ní ₦20,000, àfi tẹ́ ẹ bá fún wọn ₦200,000? Àbẹ́ ń joke, àbẹ́ ń pretend? Kò ṣẹlẹ̀ sí yín rí. So ó dìgbà tí ẹ nídìí kí mọ́tò yín break sí ojú igbó, káwọn ọmọ yẹn wá ṣìrùbò yín, kẹ́ tó mọ̀ wípé nǹkan tí wọ́n ń ṣe fún yín ní ojú location ibi tẹ́ ti ń ṣe movie yẹn, kò yẹ kí àwọn ọ̀dọ́ ilẹ̀ yín tẹ́ jẹ́ ọmọ káàárọ̀ oòjíire pẹ̀lú bíi tiyín kọ́ máa ṣe irú ẹ̀. Èèwọ̀ ni, nǹkan tó ń tini lójú ju olè lọ ni. Ìgbà tẹ́ life yín tó wà at risk lẹ tó mọ̀ wípé ọ̀ràn ńlá ló ń ṣẹlẹ̀ ní lórí ilẹ̀ yín yẹn. Ṣó yẹ kó kí gbogbo wa máa ronú bẹ́ẹ̀? Ṣé bó ṣe yẹ kéèyàn máa ronú nìyẹn? Ẹ wo bẹ́ ṣe ronú. Gbogbo ìgbà tẹ́yìn tí ń lọ sí location, gbogbo ìgbà tẹ́ máa fẹ́ bọ́ síta nínú compound yín, gbogbo ìgbà tẹ́ máa dé junction yín, gbogbo ìgbà tí àwọn ọmọ tí ò rí jájẹ ládùúgbò tẹ́ máa rí wọn, tẹ́ máa rí àwọn ọ̀dọ́ obìnrin, ọmọ kékeré tí ò tí ì jáde lábẹ́ ìyá ẹ̀, tí ò tí ì jáde lábẹ́ bàbá ẹ̀, tó tò sí títì, ẹ̀ rí yẹn complain, tí wọ́n ń dó mọ́ yín lábẹ́ nínú àdúgbò yín yẹn náà bẹ́ẹ̀. Àwọn ọmọ ọmọ ọdún 14, ọmọ ọdún 15 tí wọ́n máa wọ short knicker, short skirt, tí wọ́n ti ẹ̀ ní life, tẹ́yìn náà dẹ̀ ń rí ẹ̀rí yẹn kẹ́ ṣe fídíò sí. Ṣé rí pé àwa selfish, àwa self-centered? Tí ò bá tí ì dé tiwa, tí ò bá tí ì kàn wá débi pé káyé wa fẹ́ bàjẹ́ sínú situation kan, a ní mọ̀ wípé bó ṣe ń kan every other person, nǹkan burúkú ni. Nítòyìnbó ò ní nìyẹn. Nílùú òyìnbó ń bí, tí wọ́n bá pa ọmọ ẹnìkan ṣo, tí wọ́n bá rí wípé kọ́ tí wọ́n ti ẹ̀ rí wípé ọlọ́pàá gan fẹ́ máa mú ọ̀rọ̀ yẹn with levity lásán, wọ́n kàn pọ̀ ọmọ èèyàn kan ṣo ni, gbogbo wọn máa kún títì ní pé, "Ah, ẹ gbúdọ̀ wá justice sí kínní," nítorí pé bó ṣe ṣẹlẹ̀ sí lágbájá yìí, tá a bá dákẹ́, ó lè ṣẹlẹ̀ sí gbogbo wa. Àmọ́ èyí wá dákẹ́, ẹ ń ṣàṣì àríyìn kẹ́ sọ̀rọ̀ o. Kí ló ti ń porúkọ ẹ̀? Fúlàní ń pa ní Oǹdó, Fúlàní ń pa ní Ìbàràpá, Fúlàní ń ṣe kinní kan, kò kan yín o. Ẹ sọ̀rọ̀ o, ìyá mi. Ṣó dà bẹ́ẹ̀? Yín náà fúnra yín, ẹ dá fúnra yín kẹ́ judge matter yẹn. Ṣé ẹ wà bias bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ wà self-centered? Ẹ wà selfish? Ó ṣe jẹ́ ìgbà tẹ́ rí wípé ó dojú ikú fún ẹ̀yin àti crew member yín lẹ tó mọ̀ wípé ìlú yẹn is becoming something else. Ó ní àdúrà kan tó máa ń ṣe ní ṣọ́ọ̀ṣì, which is a very useless prayer point. Ah, ó wàá gbàdúrà, kò sí bí ìlú yìí ṣe le tó, kò ní lè mọ́ mi, àdúrà. Ẹ wàá máa fáyà lọ ṣàdúrà rẹ nìyẹn. Kò sí bí nǹkan ṣe lè bàjẹ́ tó, tó wá ń sọ pé kò ní lè mú ẹ, kò ní dọ́dọ̀ ẹ. Nígbà tó bá ti ń dọ́dọ̀ àwọn kan tẹ́ ẹ̀ pawọ́pọ̀ kọ́, kò sígbà tí ò ní dọ́dọ̀ ẹ̀. It's a matter of time. Òwe tí ìyá àgbà mi máa ń sọ ni, ó ní a kì í bẹ́ orí kí ọ̀hún sọ pé kò sí nǹkan tó kàn òun bẹ̀. Ṣe bọ́rùn ló gbórí dúró? Nígbà tó bá bẹ́ orí, kí ni function orí mọ́? Kí ni function ọrùn mọ́? Kò ní job kankan mọ́ nìyẹn, kò ní nǹkan tó fẹ́ gbé dúró, useless nìyẹn. Ẹ̀yin wà nínú ìlú, àwọn ọmọge àdúgbò, ẹ̀yin gan lè wà láàárín àwọn tó máa máa bú àwọn ọmọ yẹn pé àwọn ọmọ òfò, àwọn ọmọ òṣì, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ táyé wọn ti pin, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣe fault àwọn ọmọ yẹn, torí wípé ẹ̀yin rí ti yín kó sábẹ́, ẹ̀yin rí ti yín tọ́, ẹ̀yin wà láyé, ẹ wà láàyè, ẹ rí jẹ, ẹ rí mu, ẹ rí ná, ẹ rí lò. Ṣé the same story tẹ́ni ni àwọn ọmọ yẹn ní? Tó bá ní the same privilege tẹ́ ẹ níyẹn, àwọn ọmọ yẹn ò ní rí bó ṣe rí yẹn. Ṣẹ́yìn ò mọ̀ ni? Ṣe báwọn ọmọ kan ló ń lọ Libya, gbogbo ẹ̀ lẹ́mọ. Ṣe bẹ́yìn náà lẹ́ ń ṣe fíìmù tẹ́ ẹ̀ fi gbogbo ẹ̀ ṣe fíìmù? Ṣèbí n tó ń ṣẹlẹ̀ ń reality Nàìjíríà ẹ máa fi ń ṣe fíìmù.
Ṣé wàá yẹ kẹ́ náà mọ àwọn ọmọ yẹn ni? Ṣé wàá yẹ kẹ́ lẹ́ẹ̀ mọ àwọn ọmọ yẹn ni? They are not our problem. Bàbá mi ògidì ọmọ irúnmọlẹ̀. Tí èèyàn kan bá wá gba ilé lọ́wọ́ mi tó sọ àwọn ọmọ mi dìdàkudà, ẹlẹ́dàá mi ní jẹ́ káwọn ọmọ mi dìdàkudà, kó sọ àwọn ọmọ mi di ẹni tí ò lè lẹ́nu nínú ilé. Èmi ni máa lé ẹni tó ní ilé bọ́ tí ó tó wá gba ilé lọ́wọ́ mi bọ́ síta. Táwọn elders wa bá fẹ́, tí wọ́n bá fẹ́ wà responsible, they can come together in an agreement. But olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Ibi tá a bá dé yìí, tí ilẹ̀ Yorùbá bá dé nìyàwó lọ́dẹ̀ wá mọ́lẹ̀ síbẹ̀. Àwọn ni bó ṣe wà yẹn, àwọn ni wọ́n dè wá síbẹ̀, àwọn ni wọ́n sọ wá sílẹ̀ ńbẹ̀, àwọn ni wọ́n ní ká máa wà ńbẹ̀ nítorí selfish interest wọn. And most of them think, oh, in fact, ó yẹ ká tún jẹ̀yà ju bá a ṣe ń jẹ yìí lọ. Nǹkan tí mi inú wọn tí wọ́n ń rò nìyẹn tí wọ́n ń sọ. I've heard it before. Yes, etí mi ni mo fi gbọ́ tí àgbàlagbà ilẹ̀ kóòtù òjìrì mi ní dárúkọ ni, mi kàn lè dárúkọ ni. Etí mi báyìí ni mo fi gbọ́ ní pé ó yẹ kí Yorùbá jìyà ju bí Yorùbá ṣe ń jìyà yẹn lọ, torí wọ́n deserve it. Ní àwọn àgbààgbà yín nílẹ̀ Yorùbá, you think I'm angry because of nothing. I'm not crazy, I'm not a mad dog. But if you call me one nítorí ọ̀rọ̀ ilẹ̀ mi, yes, I'm one. I'm happy to be one. And màá dẹ̀ gbó, màá gbó pa yín ni. Àwọn ọ̀dọ́ ti da lárìnkiri. Ìyẹn fáwọn tí ò tí ì kúrò lórí ilẹ̀ wọn, tí wọn ò tí ì rọ́nà gba ọ̀nà Libya, ọ̀nà dùrùkú. Tí wọ́n bá ti wà ní desert, tí wọ́n bá jábọ́ lẹ́yìn kí ló ti ń porúkọ ẹ̀, lẹ́yìn ọkọ̀, ó tán nù. Ìyí tí ò jábọ́ lẹ́yìn ọkọ̀, tí ó bá piss àràbò up, tó bá piss ẹ̀ off báyìí, ó lè bọ́ sẹ́yìn ọkọ̀ kó yìn dànù, kó wọ́ọ̀kú ẹ̀ sí àárín desert, kí yẹn gan pamọ́ bẹ́ẹ̀. Bọ́ ṣe rí rèé, àfi bí akíka àwọn ọ̀dọ́ wa. Ẹ wá lẹ́ẹ̀ deserve èpè. Èmi tí mò ń ṣépè fún yín lórí social media, iṣẹ́ rò pé tó agbára mi bá gbé mi ò ní pa yín ni. Ṣẹ́yìn ò jẹ̀bi ikú ni? Tí mo ṣe ń rí pípé fóònù mi ni mo lè halẹ̀ mọ́, ni mo lè yan yín mọ́, ni mo lè sọ̀rọ̀ sí yìí. Tó bá yẹ pé agbára wà fún mi, ṣe rò pé mi ì ní pa yín ni? Ṣe rò pé mi ì ní ṣe ni? Of course I will do it. Tó bá jẹ́ wípé agbára mi gbé ni, tí mo lè ṣe ni. Ẹ ti dìtàn, ilẹ̀ wa máa ti lálàáfíà. That is how much I love my land. Ilẹ̀ wa máa ti ní àlàáfíà. Ìrọ̀rùn á ti dé. Kàkà kí ó sàn lára wa gan, ẹ tún ń bà tiwa jẹ́ sí ni. Mi ò mọ ohun tá a ṣe fún yín. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ wa, mi ò mọ̀. Mi ò mọ nǹkan bí tá a ti jẹ̀bi yín kò yé mi. Tá ẹ fi hate wa this much kò yé mi. Tá ẹ fi rò wípé kẹ́ bayé wa jẹ́ pátápátá kò yé mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ nǹkan tá a ṣe. Mi ò mọ̀. Èmi rò wípé láàárín àwọn ọ̀dọ́ ni àwọn ọ̀dọ́ ló máa ń jẹ́ ìwúrí fún àwọn àgbààgbà ilẹ̀ wa ni. Ní ilẹ̀kilẹ̀, not ilẹ̀ wa nìkan. Ṣé báwọn tẹ́ ẹ fẹ́ fi mú yangàn rèé? Nínú ìlú yìí ní ìsìn, kàkà kó gba Nàìjà síbi iṣẹ́, wọ́n á gba Senegal síbẹ̀. Because Senegal díẹ̀ ló máa sọ. Senegal ṣe òun náà ṣe Islam. Bó tíbikíbi tẹ́ bá ti rí wọn bá àǹkárá wọn yẹn máa wà lọ́rùn wọn ni, Kampala yẹn máa wà lọ́rùn wọn ni. Kódà bó ṣe ṣe Islam tó, Senegal máa fi tẹ̀síbà síbí, òǹdè wà níbí, ìgbàdí wà ní ọrùn díẹ̀. Nítorí ẹ̀ ló ṣe ń respect wọn, because they know that they don't, wọn kì í ṣe àmúlùmálà.
They are proud of who they are. Wọ́n mọ̀ wọ́n pé originality wọn, wọn ò fi bẹ́ anybody ṣeré. Wọ́n mọ̀, wọ́n respect wọn ju bó ṣe respect wa lọ, because they know that irọ́ ló fi gbé wa kalẹ̀, ló fi gbé Nàìjíríà kalẹ̀. Inú irọ́ yẹn náà láti dàgbà, inú irọ́ yẹn náà là ń gbé. Àwa gangan là ń pè ní irọ́. Àwa gangan fúnra wa, irọ́ ni wá. That is why they would rather associate with Senegal tó jẹ́ wípé originality wọn ó hàn lára wọn. Your leg on the floor ju àwa lọ. Ó yá.
Ẹjọ́ this breakdown, ó kàn ń pọ̀ sí, ó kàn ń pọ̀ sí, ó kàn ń pọ̀. Tó bá yá, these boys are gonna come into the car, knock on the window and say, "Fún mi lówó." That's where we are going to get to if we keep folding our arms and watching this decadence prevail. I am begging our government. I am begging MC Oluomo, the father of these boys who they always mention his name at
You are begging the government. You are begging MC Olúọmọ. Ìyá mi, ẹni tó bá ní àǹfààní láti gbé fáǹtì yìí. Bàbá mi Oyèbánjọ, thank you so much. Bẹ́ẹ̀ ni tí yín rí, kò ní tán bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè.
Belt, belt.
Ẹni tó bá láǹfààní kó bá mi gbé
Belt, belt.
fún àǹtí wa yìí.
Belt.
You are begging the government.
Belt, belt.
You are begging MC Olúọmọ.
See you in the eye.
Àbòsí ṣe wá pọ̀ nínú ọ̀ràn Yorùbá báyìí náà.
Eyes. No.
The father of these boys, torí orúkọ MC Olúọmọ ló máa ń dá ní everywhere tó bá lọ.
Do it again.
Àbòsí ṣe wá pọ̀ láyé wa báyìí náà. Àwọn baba ńlá wa ò fàbòsí tó o. Òun ló ṣe rí ṣe. Àbòsí tí ń wọ̀, àbòsí ti pọ̀ jù. MC Olúọmọ tẹ̀yìn ń bẹ̀ yìí, ìyá mi, tí ò bá build àwọn ọmọ táyé ilẹ̀ yẹn ò bá rí bẹ́ẹ̀ yẹn, káwọn ọmọ yẹn rí bẹ́ẹ̀ yẹn, àwọn wo ló máa lọ jí ballot box? It's as if we don't know these things and we are even saying it. Táyé àwọn ọmọ yẹn ò bá rí bẹ́ẹ̀ yẹn, àwọn wo lẹ MC Olúọmọ máa fi ṣerú ikú? Ó dà pé ẹrú ikú bá ṣe máa ń pè fast fast yẹn kò yé yín. Ẹ jẹ́ kí n break it down fún yín. Ẹrú ikú. Ó lè má tún yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ n syllabus ẹ̀ àbí syllable ẹ̀. Ẹrú, ẹrú, ikú. Òun làwọn ọmọ yẹn jẹ́ fún MC Olúọmọ. Bó dẹ̀ ṣe wà yẹn, they are his babies. Bẹ́ẹ̀ ṣe sọ. To breed. Tí ẹ bá dẹ̀ wà careful, ìyá mi, Ọlọ́run má jẹ́ kí ẹni ẹlẹ́ni wo ẹrù wa dé wa. Hey, hold your mouth. Ọlọ́run má jẹ́ kí àdàlẹ̀ ẹrù wa lẹ̀ fún ẹlòmíì wò. Ẹ jẹ́ máa ṣe ìwúre dáadáa. Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ yín gan, tí ẹni tí situation bá bad, àwọn ọmọ yín gan lè bad ju àwọn ọmọ yẹn lọ. Torí àwọn kan ló bí àwọn yẹn náà. Èpè lẹ́rù pé mò ń ṣẹ́. Ibi tábòsí wa pin sí nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀ wa lépè ló ń ṣẹ́. Wọn ló máa jẹ́, wọn ẹlẹ́dàá mi ní jẹ́, Jésù ò ní jẹ́, irú èpè wo ló ń ṣe? Kì í ṣèpè, reality ni. Àwọn ọmọ yẹn náà, àwọn òbí wọn náà kò wù wọ́n pé kán rí bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ yẹn, àwọn òbí wọn tó bí wọn sáyé kò wù wọ́n. Nítorí wípé ta ló máa wùn kọ́mọ òun lọ máa jalè, kó máa fọ́ windscreen, kó máa ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ́, ta ló ń ṣe bẹ́ẹ̀ yẹn? Tó mọ̀ wípé lẹ́yìn gbogbo wàhálà ìgbésí ayé ẹ̀, ọjọ́ kan ọmọ yẹn lè lọ kán yìnbọn pa. Òbí wo ló máa dùn nínú mọ́ bẹ́ẹ̀? Táwọn ọmọ yẹn ò bá dẹ̀ sí, báwo ni irú MC ọmọ ṣe fẹ́ survive? He was once like them before they singled him out. Tó fi débi tó dé yẹn, torí tá a bá tún sọ̀rọ̀ ní ìsìn, wọ́n tún ní no evidence.
You go explain tire. Gbogbo wa dẹ̀kẹ̀rẹ̀ ó yé wa, ṣùgbọ́n àbòsí wa yìí náà ni ò ní jẹ́. Ó ní bí ó ní àkàbà tí MC Olúọmọ gùn tó fi débi tó dé yìí. Irú àkàbà yẹn kó máa rókì lọ́kàn gbogbo wa, gbogbo wa náà la mọ̀. Ṣé irú yẹn ló máa wá jẹ MC Olúọmọ lójú? Tóun ò bá, òun ti dàgbà ju gbogbo nǹkan táwọn ọmọ yẹn ń ṣe lọ. Gbogbo iṣẹ́ tó máa máa rán àwọn ọmọ yẹn, òun ti dàgbà ju gbogbo yẹn, òun ti ṣe gbogbo ìgbà yẹn, ó ti yẹ yín, ó ti rọ́ ọ̀fẹ́, ó ti fi dé level tó wà yẹn. Ẹ wá ń pè é pé kí ni kó wá bá yín fáwọn ọmọ yẹn lọ sí school. Wípé kí ni kó wá bá yín rán wọn lọ sí school, àbí kó wá kọ́lé fún wọn tó máa kó wọn sí, àbí kó wá gbé wọn lọ sí rehabilitation center kan fi lè mọ̀ pé nǹkan táwọn ṣe yẹn wà absurd. Ọmọ rẹ̀ kan ò kì í ṣerú ẹ̀.
Bye bye.
Ìjọba tẹ́ ń lò lọlé ní báwo ló ṣe gbé síbẹ̀? Ìbójú gbogbo wa ló ṣe. Tá a bá tún sọ̀rọ̀ nísìnyí, Yorùbá sọ pé èmi Yorùbá ẹgbẹ́ wa ni, Yorùbá ẹgbẹ́ wa ni, Yorùbá ń jiyàn ẹ̀. Ṣùgbọ́n irú ìjọba wo là ń lò lọ? Kó máa rókì lọ́kàn gbogbo wa.
Walk. Oh, I can walk.
Ẹ wá ń pe MC Olúọmọ kó wá bá yín kó wọn kúrò lórí ilẹ̀ kọ́ ni, àbí kó control wọn, àbí kó ọ̀rọ̀ owó ló fẹ́ bá wọn sọ? Báwo ló ṣe fẹ́ bá wọn sọ? Báwo nílùú ṣe rí? Báwo ló ṣe fẹ́ survive? Kí ni another survival means tí ó fẹ́ fún wọn? Ṣé kó máa san salary 1 1 million fún wọn lóṣooṣù ni kẹ́ má bàa rí wọn ta mọ́? Báwo lè ṣe fẹ́ ṣe é? Torí kò yé mi.
Every point in time to please, to please. Lagos is becoming unbearable. It is becoming unbearable. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Please. Thank you, sir.
Ó sì ń rìn yín ni, kò tí ì já gbogbo wa jẹ. Tó bá já wa jẹ, à á mọ̀ wípé wèrè ló fi ń wo wèrè. Ó rìn wá ni, tí ò bá rìn wá ni, October 20 tó lọ pa àwọn ọmọ ọlọ́mọ sí ojú inú ojú, kí ló ti ń porúkọ ẹ̀ pẹ̀lẹ́ ọkọ mi, ojú toll gate, wọn ò ní rí àwọn ọmọ yẹn pa. Àwọn ọmọ yẹn gan máa mọ̀ pé àwọn ẹhànnà làwọn ń lọ bá deal. Àwọn gan á ti múra ogun sílẹ̀. Ó dàbí orin Òbé ni, ṣé orin Òbé ni? Ó ní ò mọ̀ pé ojú ogun láyé o, ǹbá má ti múra sílẹ̀ láti ìgbà èwe mi, ǹbá ti máa ti múra sílẹ̀, ǹbá wá kinní kan ọkọ̀ láti ṣe kinní kan, láti jà ìbọn ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira.
Bye bye, boo boo.
Tó bá jẹ́ wípé àwọn ọmọ yẹn ti mọ̀ pé àwọn olófò ni wọ́n pè ní elders wọn tí wọ́n ń rule àwọn ni, àwọn abiagba, àwọn abiẹyẹ, àwọn abi ikú. Àwọn ọmọ yẹn gan máa ti múra nímúra wípé mélòó lẹ fẹ́ pa láàrin iwájú, máa para wa síbi ni. Nǹkan tó máa tó wọn nìyẹn. Wọ́n ti ṣe sample fún ẹ̀yin náà ní October 20, àbí wọ́n ṣe sample fún wa ní pé ẹhànnà ẹranko burúkú tí wọn kì í jẹ làwọn. Ẹranko nìkan ló máa ń búra wọn jẹ nínú igbó tí wọn ò ní ní feeling. Ẹranko gan ní feeling. Tá a bá fi àwọn àgbàlagbà yẹn gan wé ẹranko, bí ìgbà tó jẹ́ pé à ń insult àwọn ẹranko ní àwùjọ ẹranko ni.
We have a baby, to cry, to cry.
Ìjọ tẹ bá ti mọ̀ wípé àwọn tá à ń bá deal ẹhànnà sòǹdókò èèyàn ni wọ́n, ọjọ́ yẹn náà làwa ti náà ti máa gbogbo regard tá gbé tá gbogbo respect tá fún wọn ní okun àyà wa, no matter how the percentages, a máa nullify ẹ̀, a dẹ̀ máa bà tiwọn jẹ́ kanlẹ̀kanlẹ̀.
Bye bye, boo boo. Bye.
A máa ṣe kí ni? A máa nullify ẹ̀, a dẹ̀ fi gbogbo nǹkan bà tiwọn jẹ́ tá a bá ní gbogbo nǹkan tó bá wà níkàáwọ́ wa, gbogbo agbára tó Olódùmarè bá fún wa, gbogbo ibikíbi tí Olódùmarè bá ti lè fún wa nírú agbára bẹ́ẹ̀, ká fi bà tiwọn jẹ́ ni. Ìwọ tó o bá kọjá nídìí èṣù bẹ́ fún wọn, Ohun tó o bá ti ní, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ bá ti ń jí láàárọ̀ nídìí nǹkan ṣẹ̀ṣe yín, bóyá o fẹ́ kí fágan èpè pé burúkú burúkú, èpè ò kí ń ba nǹkan jẹ́, ó ń tún nǹkan ṣe. Bẹ́ẹ̀ ni, èpè ò sì kí ń ṣi ní mú. Ègún ní ṣi ní mú, èpè kì í ṣi ní jà. Àdàbí tí wọn ò bá lọ́wọ́ ń bẹ̀ ni. Sórí nǹkan tó ń sọ wípé tipẹ́tipẹ́ mo ti ń sọ lórí ìgbà tí Yorùbá Nation ti ń hot, mo ti ń sọ pé ìwọ tó sọ pé kò kàn ẹ́ yẹn, ó ń gbọ́dọ̀ wá, ó ń padà bọ̀ wá kàn ẹ́ pa. Àǹtí tẹ ṣe fídíò, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Ìpé gbà tẹ́ ẹ̀ ń lọ láàrin igbó tí mọ́tò yín break down yẹn, kì í ṣe àwọn atiláwí àwọn Fúlàní ló bá yín mọ́bẹ̀. Tó bá jẹ́ pé àwọn Fúlàní ló bá yín mọ́bẹ̀, yín kọ́ lẹ máa wá máa ro gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yẹn. Wọ́n á ti bà tiyín mọ́gì. Wọ́n á ti mú yín wọnú igbó lọ, wọ́n á ti bá yín sùn bàjẹ́. Wọ́n á bá yín sùn. Gbogbo ibi tó ju ara wà nínú ara yín, ibi tí ìhò wà ní gbogbo ara yín ni wọ́n máa ti kí ayé wọn bọ̀. Ṣe máa sọ pé ẹ mọ̀ pé rúùlù tẹ̀ ń gbé ni? Àìmọye obìnrin tó dáńtọ́ lóbìnrin ní ilẹ̀ káàtó kóòtù òjìrè ni wọ́n ti ṣe jàlàjàlà bẹ́ẹ̀ yẹn. Ṣe máa sọ pé ẹ rí àbí ẹ lè sọ pé etí yín di sí ní ilẹ̀ Yorùbá yẹn? Táwọn Fúlàní tí wọ́n máa dédé dá nǹkan sójú títì, tí wọ́n máa dédé jẹ́ kí accident ṣẹlẹ̀, tó máa dédé máa lúgọ síbì kan wípé kí nǹkan kan ṣàṣẹlẹ̀, kí wọ́n máa tó everybody nínú 72 seater bus àbí kíní kan seater bus tí wọ́n máa tó wọn, gbogbo wọn ó dinú gbó. So àwọn ọmọ area boys yẹn lẹ́yìn rí tí wọ́n ti ẹ̀fẹ̀ mi yín lẹ̀ fún yín, tí wọ́n gún yín pa, tí wọ́n rape yín, tí wọ́n bá ti yín jẹ́, tí wọ́n ní kẹrin kẹ́mi yín fẹ́ bọ́ wọnú igbó akinjù lọ nínú àwọn igbó àìwọ̀, kọ́ mú yín wọbẹ̀, kọ́ dágijọ́ fún yín. Ẹ máa sọ pé ẹ mọ̀ pé ìlú yẹn ti bàjẹ́ tó bẹ́ẹ̀ yẹn. Ẹ máa sọ pé ẹ mọ̀ pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tá à ń fi àbòsí bò yẹn, nígbà tó bá máa ru pa iná, ẹ̀yin tẹ́ ń fi àbòsí bò á ru pa ẹ̀yin gan fúnra yín. Ice barge lẹ ṣì rí yẹn, ìyá mi. Ṣó ti yé yín? Kékeré lẹ ṣì rí yẹn. Eégún lẹ rí àbí màrìwò lẹ rí, eégún ń bọ̀. Ẹ tí ì mọ mẹ̀mẹ̀ lónú ìlú tẹ̀ ń gbé yẹn. Ṣó ti yé yín? Ṣe bẹ́ẹ̀ gbọ́ síta, ẹ wá sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn ọmọ wo nìyẹn? Bó lọ́ ti wá? Bó ní kíníkan kìnìkan ti wá? Ibi tí Fúlàní ti wá, ẹ̀ mọ̀ ńgbà náà. Nígbà tó bá jẹ́ pé ọ̀gá pátápátá of them all lẹ ní encounter pẹ̀lú, ẹnu yín gan máa ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan àti sọ sórí yẹn, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ló dẹ̀ máa sọ yòókù, torí ẹkún ò ní jẹ́ kẹ́ lè rí bí kankan sọ. Ìyẹn tẹ́ ẹ bá mórí bọ́, ìyẹn tẹ́ ẹ bá mẹ́mìí yín bọ́ kúrò ńbẹ̀, torí tá a bá ń bá yín sọ, ẹ máa sọ pé ọ̀nà tó ń gbà bá yín sọ ni ò dáa, ọ̀nà àlùfàǹṣá ni, ọ̀nà tí ò dáa ni. Ó yẹ kí n máa sọ òyìnbó, kí n máa sọ pé you know that our land is taken nìkan kìnìkan, everything has been turned to, I'm so tired of it, nìkan kìnìkan, ẹ̀ ń bo ìgbọ́ payá. Òótọ́ ọ̀rọ̀ ni màá sọ fún yín, kẹ́ lè mọ̀ wípé ohun tójú yín rí yẹn gan, ó ń dunrú àwa yìí náà, tójú yín rírú ẹ̀ lórí ilẹ̀ wa. Kì í sì ṣe àwọn ọmọ ọ̀tá o, àwọn ọmọ wa yìí náà ni, àwọn èèyàn wa yìí, àwọn bírọ́dà wa náà ni. Even nǹkan tẹ́ ẹ bá tún ṣe báyìí dáadáa dáadáa, tẹ́ ẹ nu ojú yín báyìí, tẹ́ ṣe báyìí, ẹ lè rí obìnrin táyé ẹ̀ ti ṣá málámálá sáàrin wọn bẹ̀. Ọmọ kóòtù òjìrì náà ni, táwọn ti fa ṣíṣà, tá ti fa gbogbo ẹ̀, tá ti gbà pé skunk burúkú, tá ti gbà pé tá sọ fún yín pé ẹ̀ kí nìkan tóun náà máa gbé aṣọ síbẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ dì báyìí, tá máa sọ fún yín pé ọmọ ayé wo má lọ wá o, á fún yín lóhùn. Ẹ máa sọ pé ẹ̀rí wẹ̀rí.
Mommy, I have cold.
Then go inside because this place is cold. That's why I'm wearing my jacket.
Out the heater.
Go inside, there's heater inside. Mo ti sọ fún ẹ, ìwọ ọmọ yìí, pé kó wọlé lọ. Orí nǹkan tí mo gbà fún ẹ lénìí, mi ní gbà fún ẹ mọ́ wá rè. Oògùn tó lò ó ṣiṣẹ́ lénìí. Ìkan náà sọ, Wípé òun fowó ra owó ní December yìí, ẹ jẹ́ n tún gbé sí yín létí. Ee, àwa tá à ń ṣe Yorùbá Nation, àwa lórí wa ò pé.
Robert, Yankee said, it is what it is. Hey, God. I just lost my father. Everybody celebrates.
Ó jọ máa
I'm still celebrating. We thank God for life. Planning on the burial. That's to make I go back normally, go find small things so that when you reach village, you see, you understand. Now, bank I dey go for like 3 days back to back before Christmas and after Christmas. I not see money. Money not dey, money not dey bank. But there is money out there for money changers hand. Look at, I bought 20,000 for 35K. 35K. This is almost 250,000. I bought it for 400 and, almost 450K, close to half a million. And money not dey bank, money dey money changer. Olayemi, Mr. Olayemi Cardoso, which is the CBN present governor. You see your oga before now, they woo me. Shey they carry Bible, they go prison to prison, court to court. Your Bible, if care not taken, go big pass enough. Why minority are just gaining these things? You and your family, nobody they complain now. When I government come, government not come, you are privileged to be there. Why not do the needful? Nigerians are suffering. Money not dey street. Even poor man not see money. Your own money not see take for bank. But money changers, own money. So where the money from come out? Are they printing separate money from another bank or your own bank or the one you are in charge? May your Bible where you want carry the work, carry go court to court, may not go big pass your own oga own. Emefiele, I'm just telling you. Talk to your colleagues. I beg of you, Nigerians are suffering. Rubbish. It is what it is anyway. My name is Maleke. Who Maleke says so. Happy Lost Father Day.
Nigerians are suffering. Èmi ò rò pé mi ò tí ì rí suffering náà. Mama, go and clean your nose now. Kí ló fẹ́ bá yẹn wá? Anyway ṣá, you want lavajo, I respect her. Ní pẹ́ ṣetán. Ṣó ti yé yín? Nigerians are suffering. Mi ò tí ì rí suffering. As a matter of fact, they are enjoying. Wọ́n enjoy jèmi gan tí mo jókòó sí báyìí lọ. Because tó bá yẹn pé suffer yẹn gan ó tó yẹn ni. Ṣó ti yé yín? Gbogbo wa máa mọ nǹkan tá a máa ṣe. Àtàwa tá wà ní diaspora, àtàwa tá wà nílé, a máa jọ collaborate, a máa collabo. Torí àwa tá wà ní ìlú òyìnbó, ẹ lè insult wa pa àṣetò. Bá ṣe ń pariwo tá à ń fowó ṣe, tá à ń forí ṣe, tá à ń fọrùn ṣe, tá à ń fi owó sílẹ̀ wípé owó mi náà wà ń bẹ̀. Ẹ rò pé mi ò, mo kàn pariwo ẹ dáwó, ẹ dáwó ńgbà náà. Nígbà tí mo sọ pé kẹ́ ẹ dáwó ńgbà yẹn, èmi náà fowó sí i. Àdàbí tí mi bá fowó sí nìkan ló kù. Tó ti yé yín? Táwọn kan bú wa, èébú yìí pọ̀, ṣùgbọ́n mi ò care. So nígbà yẹn tá à ń sọ pé àwọn èèyàn wa, ẹ jẹ́ á dáwó o, ká fi ṣe nǹkan báyìí o, ká fi ṣe nǹkan báyìí o. Wọ́n bá dáwó fáwọn tó wà ní Nàìjíríà, wọ́n á tún sọ owó yín sókè, wọ́n á ní àwọn tó wà nílùú òyìnbó rí wọn pé wọ́n rí nǹkan fowó ṣe.
Posso andare a fare roba perché il mio casa sta lì.
Sí báyìí. Ṣó ti yé yín? Ẹ mo sọ fún ẹ pé kó má gbẹ́sẹ̀ sílẹ̀ ńlẹ̀, nǹkan tó máa fàjà wà nìyẹn. Ṣó ti yé yín? Nígbà yẹn ẹ̀ ń bú wa páàrí nǹkan fowó ṣe. Ẹlòmíì wọ́n á rán yín iṣẹ́ pé ẹ̀yin tẹ́yìn lẹ́wà ńlé o, ẹ̀rù dẹ̀ ń bà wá o, danger yìí pọ̀, ó yá ẹ̀yin náà ẹ lọ ṣe nǹkan báyìí o. Ẹ mú wa, ẹ sọ sókè, ẹ bú wa páàrí owó fi àrí nǹkan fowó ṣe. Àwọn aráàlú òyìnbó wọ́n gọ̀ gidi gan. Ah, kò sẹ́ni tó gọ̀ bí àwa aráàlú òyìnbó nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation tó mú mú láyà everybody. Ah, àgọ̀. Tó bá yẹ pé kéèyàn nífẹ̀ẹ́ ìran èèyàn, ẹ̀gọ́ ni, ẹ̀gọ́ tiwa yẹn ó pọ̀ jù, ó bọ́ sórí. Ìran tá à ń sọ̀rọ̀ fún yìí gan, àwọn gan ni, ah, Olódùmarè o. Tá a bá lè bọ́ nínú kinní tí gbogbo ohun tá à ń ṣe t'Olódùmarè bá jẹ́ kó bọ́ sójú ẹ̀ pẹ́rẹ́. Ah, mo deserve kí n sùn odindi ọ̀sẹ̀ kan. Bí mo ṣe ń jí báyìí, màá lọ máa tọ̀, màá dẹ̀ wá máa jẹun, màá jí jẹun sùn ni màá máa ṣe. Torí the headache is too much. Because mo mọ̀ wípé nǹkan ò gbọdọ̀ máa lọ báyìí kí nǹkan míì má ṣẹlẹ̀. Kò lè máa lọ bẹ́ẹ̀. So ìyá tó ń sọ̀rọ̀ tó ń sọ wípé ẹ ó máa dé stage tó jẹ́ pé wọ́n máa máa kanlẹ̀kùn mọ́tò, wọ́n máa máa ṣe, ó máa worst jù bẹ́ẹ̀ lọ, ó máa dirty gan. Ó máa worst jù bẹ́ẹ̀ lọ, ó máa dirty gan.
Torí ẹ̀yin tó ń gbà lọ́wọ́ ẹ̀ gan, ẹ ṣì ń ní ni. Tó bá yá, ẹ̀ ní ní mọ̀. Ẹ lọ kọ date ní sílẹ̀. Àwa tá wà nílùú òyìnbó tí wọ́n ń sọ pé ká máa send owó sáwọn èèyàn wa nílé. Ta ló notice wípé economy ìlú òyìnbó gan ti bàjẹ́? Water don pass garri o. Nǹkan tá à ń rà ní 1 euro tẹ́lẹ̀, ó ti wọ 2 euro, ó ti wọ 3 euro. Nǹkan tá à ń rà ní 5 euro tẹ́lẹ̀, ó ti ń wọ 10 euro. Nílùú òyìnbó yìí kan náà náà ni. A dẹ̀ máa jẹun. Salary ò torí ẹ̀ gbẹnu sókè o. Pé à ń torí pé nǹkan tí wọ́n nílùú o, ẹ jẹ́ ká fi salary kún salary àwọn people yìí. Irọ́ o. Crisis ti wà. Àbí báwo ló ṣe máa ń pè é? Pressure ti wà everywhere. So tó bá ń pe àwọn èèyàn ẹ nílùú òyìnbó, tó bá fún ẹ 100 euro tẹ́lẹ̀, tó bá fún ẹ 50 euro, ṣọpẹ́ ti ẹni o. Bó ti ẹ̀ níyẹn mú fún ẹ torí òun gan fúnra rẹ̀. Iye tó yẹ tó fi ń survive monthly, ó ti high sí o. Tẹ́lẹ̀ tó jẹ́ pé tí n bá máa lọ sí store, 100 euro, máa ṣe shopping lóṣù. Okay, tí n bá ṣe shopping lóṣù ní pẹ̀lú 100 euro, tó bá yá, tá a bá tún need àwọn miscellaneous things, a lè lo, at the end of the day, a lè lo 60 euro, kó jẹ́ 160 la ná nínú oṣù yẹn. Ọmọ ìyá mi, 300 euro ká mọ́ o. Kò ká mọ́ o. Coca-Cola ni o. Nígbà tó bá ra eléyìí tó ra eléyìí tó ra eléyìí tó ra eléyìí, ìwọ náà ti mọ̀ pé kó tó sanwó ilé, kó tó sọ pé o fẹ́, wardrobe ẹ ti ń show, àwọn aṣọ kan ti ń ṣe bákan, o fẹ́ change ẹ̀. Àwọn ọmọ, kó tó ra bàtà. Last 2 years, last 3 years, last year, tí n bá máa lọ ra bàtà fún ọmọ mi, màá ra bàtà bíi mẹ́fà sí méje. Wọn ò bí mi darú ẹ̀ mọ́ o. Ṣé ni mò ń súnra kì ní pé okay, ẹsẹ̀ tí yín gan ti ń gùn. Ìgbà yẹn nígbà tí crisis yẹn dé, mo mọ̀ pé ẹsẹ̀ ọmọ ti ń gùn jù. Ẹni tó bá yẹ pé tí nǹkan kékeré báyìí, ẹsẹ̀ yín á gùn, kò ní wọ bàtà yìí mọ́. Wo, ẹ jẹ́ n ra ẹyọ kan fún yín. Tẹ́sẹ̀ yín bá ti gùn, màá tún lọ rà míì. Crisis yẹn ti wà everywhere o. Ẹ ọkọ mi, ó ti ṣe tán, mò ń bọ̀ ọkọ mi.
Can I pick my bum by myself?
No, don't do it. Okay, mommy.
Okay. By yourself?
Okay. I will do it by myself. Yes, mò ń bọ̀ ọkọ mi.
When I poo finish, I eat chocolate.
Ọmọ yìí ti fẹ́, ó ti fẹ́ gbogbo ọ̀rọ̀ gbogbo conversation wa báyìí, inú kínní ló wà. Báwo ló ṣe ń ṣe báyìí wọ ọmọ yìí?
But when I finish, I take chocolate now.
No, no chocolate.
Why?
So, mo máa parí ètò yìí ẹ̀gbọ́n. Ó dàbọ̀. Díẹ̀ náà tó ní nǹkan ní nǹkan. A lè torí àwíjàre kí tán tán lẹ́nu. If not, ọmọ yẹn kàn máa sọ gbogbo data mi ni ó mọ̀ sọ lórí social media. Ó dàbọ̀, love you all. Ẹ ṣeun.